Tó bá jáde dé yín pátá ni mo kí. Mo kí nílẹ̀ yìí, mo kí nílé, bẹ́ẹ̀ ni mo kí lókè òkun. Ẹ̀yin òbí àtẹlẹ́gbẹ̀tọ́, ẹ mọ̀ kú oríire, ẹ kú oríire, mo ní ẹ kú oríire. Ìròyìn ayọ̀ tó gbọ̀ngbẹ́ ni mo gbé wọlé tọ̀ yìí wá. Ìròyìn ayọ̀ pọ́nbélé ni. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú wò kó yẹ kó wá. Olúbùnmi ìmọ̀ ìhà yìí ni ẹ jẹ́ kí n lu agogo ní wọ̀nyí wọ̀nyí. Iléèwé Wisconsin Comprehensive College lẹ́ ń gbọ́. Iléèwé tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó gbàwó bọ̀ ni. Ẹ rántí o, igi pọ̀ nígbó ká tó gbọ́dọ̀ bá ṣe gbẹ̀dú. Iléèwé pọ̀ nílẹ̀ yìí kí n tó lu ago Wisconsin Comprehensive College. Wisconsin Comprehensive College ní àwọn gbajúmọ̀, àwọn amòye làwọn ọ̀tọ̀kùlúlù pátá mọ̀ máa lọ. Torí mùsèmùsè àwọn olùkọ́ wọn dá músẹ́músẹ́. Olùkọ́ iléèwé wọn, wọn kì í paradà pàṣẹ ọ̀ṣọ̀gbẹ́ jìnnìjìnnì ṣé díẹ̀díẹ̀ lójú pátákó. Àṣeyọrí ọlẹ́ẹ̀lẹ́gbẹ́ tọmọ iléèwé ọ̀hún ṣe ló jẹ́ kí n mọ́riwo wọn bọ́nú. Àyíká iléèwé wọn mọ́ tónítóní. Yàrá ìkàwé wọn rẹwà ó pọ̀ púpọ̀. Àwọn ẹ̀rọ ìgbàlódé ti kọ̀ǹpútà òun kankan ni wọ́n fi ń kọ́ ọmọ níléèwé Wisconsin Comprehensive College. Ìyàtọ̀ iléèwé ọ̀tún ni wípé wọ́n ń kọ́ ọmọ iléèwé wọn níṣẹ́ owó ló jẹ́ kí wọ́n yàtọ̀ bẹ́ẹ̀ ò bá mọ̀. Wisconsin Comprehensive College lọ́lọ́run ọba mi gbádé fún. Ẹ sáà mọ̀ pé bí ayé ti pọ̀ tó nígbó, ọ̀kísà lọ́ba tiwọn. Bí ẹranko ti pọ̀ tó lọ́dàn, ọ̀tọ̀ ní ti kìnìún ọlọ́la ìjù. Nílé ìwé ti pọ̀ tó nílẹ̀ yìí, tọ̀rọ̀ tẹnu bọ̀ lè kọ́. Ẹni délé ìwé Wisconsin Comprehensive College ló lè ròyìn. Ó sì àwárí ìgbéjáde ẹ̀bùn ọmọ, kákọ́ ọmọ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ọ̀gá ni wọ́n, kì í sàsọdùn. Gbogbo òbí àti alágbàtọ́ wá sá. Ẹ mọ́ pàtìkọ̀tìkọ̀ ṣe rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ ṣe sìmẹ̀sìmẹ̀ fàṣẹ́yìn dẹ̀dẹ̀. Ẹgbẹ́ra pẹ́ lọ́gbẹ́ fọ́ọ̀mù ìgbaniwọlé sí iléèwé Wisconsin Comprehensive College, ìyẹn tó wà ní nọ́mbà 1 Road 1B, Akérèmísì Street, Ondo City. Bákan náà, ìgbaniwọlé ń lọ lọ́wọ́lọ́wọ́ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí a gangan, ìyẹn Wisconsin Kiddies Academy tó wà ní nọ́mbà 29 Ìfẹ́ Olùgbàlà Street, Sábó, Ondo City. Ẹ lè pè pàápàá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08039411841 tàbí 08063083570. Wisconsin Comprehensive College, education is wealth. Is wealth. Is wealth.